Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wo ìkànnì Klinks TV. Àkíwá pé ẹ káàbọ̀ sí ọjọ́ tuntun. Ètò tá à ń wò yìí la pè ní eré bọ́ọ̀lù lágbàáyé, níbi tá a ti máa ń yànnàná àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn ìdíje lọ́lọ́kan ọ̀jọ̀kan. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn kàn ní ẹ máa subscribe sórí ẹ̀ bákan náà, kẹ́ ẹ lè mọ̀ jàgbádùn àwọn ètò tuntun ti ọ̀dọ̀ wa ń bèbà jáde. Lórúkọ Níyì tájọ wà lórí ètò tájọ sí láàárọ̀ yìí.
A kí gbogbo ẹ̀yin ará ilé o, ẹ kú etí gbọ̀wọ́ ẹ̀rẹ̀ kú ojú wòran wa, ojú tẹ fún òwò ní fọ́. Orúkọ tèmi ni Ìlọrí Adéníyì, ẹ má bá wa ká lọ.
Ẹ kú ìjọ mẹ́ta.
Ìjọ mẹ́ta.
Àwọn olólùfẹ́ yín ń béèrè lọ́wọ́ wa pé bó o ní. Pápápá, ẹ jẹ́ ká tún sọ́wọ́ wájú, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ìdíje ẹsẹ̀ kùkù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigeria Professional Football League, ìyẹn líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa. Ikọ̀ Shooting Stars láì òpin ọ̀sẹ̀ tó kọjá, wọ́n tún gba ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn wọ́n nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tí wọ́n ti kojú ikọ̀ ti Kano Pillars láti ìpínlẹ̀ ti Kano. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé lánàá, àwọn ìjọba pápá ìṣeré lálẹ́ àná ni.
Ẹ àti ẹ̀ dúpẹ́ pé wọ́n borí, torí ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ gan ti ń fẹ́ máa kó rẹ̀wẹ̀sì lórí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n a dúpẹ́ kí wọ́n borí pẹ̀lú àmì ayò 1-0. Kọ́lọ́run túnbọ̀ jẹ́ kí wọ́n máa ṣàṣeyọrí jù bẹ́ẹ̀ lọ.
Àmì. Lọ́wọ́lọ́wọ́ báyìí lórí àkàbà tábìlì ìdíje Nigeria Professional Football League, ikọ̀ ti 3SC, the Olúyọ̀lé Warriors, wọ́n ti wà ní ipò 13, ipò 11, ìforíjì mi, bó ṣe jẹ́ pé ipò 13 ni wọ́n wà tẹ́lẹ̀.
Ẹ máa bá wa gbàdúrà ká mọ́ sún síwájú ni.
Bí wọ́n ṣe jáwé oríborí lánàá, wọ́n ti sún sí ipò méjì sókè sí yẹn tó fi wà ní ipò 11 báyìí lórí tábìlì pẹ̀lú àmì 23 yẹn, 23 point ìyẹn lákòókò yìí. Bákan náà, àwọn ìròyìn tó wà mẹ́ẹ̀ lánàá níyì, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fún ikọ̀ Kano Pillars ní ₦1 million. Bákan náà, wọ́n fún ikọ̀ Shooting náà, ìyẹn àwọn agbábọ́ọ̀lù, ní ₦1 million kan fi sọ̀rùn àjìjà. Ìyẹn ṣáà jẹ́ kóríyá.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tí gómìnà ṣe á kí wọn pé wọ́n kú ìfọmọnìyàn ṣe. Ṣẹ̀dá rí tèmi náà wò nípa ọ̀rọ̀ Shooting Star ni wípé tí wọ́n bá ti ń rí àwọn nǹkan wòrí náà, ẹ̀ ìpàdé sọ bí àwọn ìròyìn kan sẹ́yìn pé tí ó bá lè tó nígbọ̀wọ́ bá lè pọ̀ nínú àwọn tó jẹ́ àwọn èèyàn kan rìn tán bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n bá lè máa ṣe irú àwọn nǹkan ìwúrí yẹn fún wọn, yóò máa jẹ́ kí nǹkan ìwúrí yẹn náà máa fún àwọn agbábọ́ọ̀lù ní àǹfààní láti máa lè máa ṣe dáadáa nínú ìfigagbága pẹ̀lú àwọn ikọ̀ míì.
Tó máa ń kojú.
So Kọ́lọ́run túbọ̀ máa fún wọn láṣeyọrí.
Ẹ ṣeun. Àmì àṣetìlú. Ẹ ká máa tẹ̀síwájú lápá bí mo ti wà nínú àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NPFL, ìyẹn NFF. Lánàá wọ́n ti kọ̀wé sí àjọ FIFA látàrí ìfigagbága tó máa wáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè ti Ghana, kò mẹ́sì ọyọ tó máa wáyé láàrin Nàìjíríà àti Ghana. Àjọ NFF wọ́n ti kọ̀wé sí àjọ FIFA pé pápá ìṣeré tá a fẹ́ lò ní Cape Coast, ìyẹn lórílẹ̀-èdè Ghana, wọ́n ní pápá ìṣeré yẹn, wọ́n ní kò dáa tó. Wọ́n sì mọ̀ pé ó lè jẹ́ ọgbọ́n àtinúdá tí orílẹ̀-èdè Ghana fẹ́ lò láti jẹ́ pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó mọ̀ lè ṣe dáadáa lókè ìta. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àjọ NFF náà ti tètè gbégbé sí akin, wọ́n ti kọ̀wé sí wọn pé pápá ìṣeré yẹn o, àwọn ò ní lò ó.
Kò dáa o.
Kò dáa. Kí lẹ fẹ́ sọ lórí
Ṣe rí bí wọ́n ṣe ètò sọ yẹn ló dáa, torí nǹkan tí ò bá ti jẹ́ nǹkan tó bá rọrùn, tí ò rọrùn, tí èèyàn bá gbìyànjú àti ṣe, ó ṣeé ṣe kó má padà mú èso rere jáde. So bá ti sọ yẹn náà dáa, torí tí èèyàn bá fẹ́ gbá bọ́ọ̀lù, ó gbọ́dọ̀ wá ibi tó dáa láti lè gbá bọ́ọ̀.
Pàápàá jùlọ àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé òkè òkun náà ti ń gbá bọ́ọ̀lù.
Àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé Ti gbá bọ́ọ̀lù, kò ní tó ń gbá bọ́ọ̀lù wọn ò kò pọ̀. So wọ́n gbọ́dọ̀ wá ibi tó bá dáa láti lè fi gbá bọ́ọ̀ kí wọ́n lè bá láṣeyọrí láti ṣe dáadáa. So kí àwọn tó dẹ̀ ń ṣàkóso yẹn náà dẹ̀ rí wípé gbogbo bàtà bá ti fẹ́ máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀, wọ́n gbọ́dọ̀ máa wá ibi tó bá dáa láti jẹ́ kí wọ́n máa gbá. Báwo lẹ́sẹ̀ máa expect kí player máa bọ̀ láti irú bẹ̀ yẹn, kó wá jẹ́ kébi tí ó ti wá gbá bọ̀, ibi tí ò dáa rárá ló ti wá máa gbá bọ̀.
Àwọn ẹlẹ́bẹ̀súkẹ́
Ìyẹn gan jẹ́ nǹkan tó mú ìfàsẹ́yìn bá eré bọ́ọ̀lù gan, tí wọ́n fi máa ń fojú wo ikọ̀ Áfíríkà gẹ́gẹ́ bí ikọ̀ tí ò mú eré bọ́ọ̀lù ní kókó. So wọ́n gbọ́dọ̀ wá àtúnṣe sí àwọn àárín yẹn.
Àwọn àárín yẹn.
So Ọlọ́run jẹ́ kó bàjẹ́.